ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. فأحينا اللهم على سنته وأمتنا على ملته واحشرنا في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ثم أما بعد، فيا إخوتي في الله، إخوة الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ní àwọ̀ ẹrú rẹ̀ tó dá, òun náà lọ́ba tó dáyé tó dá wa síbẹ̀. Ọlọ́run wá jẹ́ kí ó yé wa pé òun ò dá wa fi ṣeré bí kò ṣe pé ká bá lè sin òun Ọlọ́run ni. Ọlọ́run tó wá yọ̀ǹda àlàáfíà fún wa, ọba tó ní kétí ìgbọ́ wa ó máa gbọ́, kójú rína wá sì máa rína, tó ní ká máa bẹ pẹ̀lú àlàáfíà pápá ń bá rí ẹ̀. Ọlọ́run náà tún wá kẹ́ èmi àti ẹ̀yin náà kún ìjọ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tá a mọ̀ pé bá a bá ń bẹ láyé, Ọlọ́run là ń sìn, tá a wà nínú ẹ̀sìn Islam. Ọlọ́run tó tò gbogbo ètò yìí fún wa ní èyí tí í ṣe mímọ̀ ṣe wa, kì í sì ṣe pé bóyá bákan la jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó kàn tiẹ̀ sì wú Ọlọ́run ló tò tó rí bẹ́ẹ̀ fún wa ni. In tí ó bá wa tá a ní fi sínú ẹ̀sìn Islam mọ́, Ọlọ́run má jẹ́ àmọ́.
Àmín.
Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run náà la fún lọ́pẹ́. Falhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin ala in'amihi bibaqa'i ruhi fil jasadi. In'amihi bibaqa'i ruhi fil jasadi.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi wa tá ń lò, àwa ká ní ìbọn Ọlọ́run ló lẹ̀mí wa.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́wọ́ tí ń yọ̀ǹda ẹ̀mí fún wa, ó wá sọ wa kò fi di ọjọ́ òní.
Alhamdulillah.
Àìmọye òjò tó ti rọ̀ sẹ́yìn tọ́lọ́run ti ní kí lọ́ọ́ gbé mu. Àwa àtàwọn kan alájọ ń bẹ láyé lánàá, lónìí olónìí tá a pé àwọn ò sí mọ́.
Alhamdulillah.
Bọ́lọ́n bá ṣe èmi àtẹ̀yìn náà kù ní dáadáa tó tún ṣe wa kù nínú ẹ̀sìn Islam, a máa rí nǹkan fọ́lọ́run náà bí ìbá ṣe pé àfi ká máa fi gbogbo ojoojúmọ́ wa dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ò bá máa ṣe àlékún kẹrẹ àti ìgẹ̀rẹ fún ẹni tó sì ti ń kẹ́, ó ti ń gẹ̀ nǹkan rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Iná ní Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Káwa náà bá lè máa bẹnú ẹrú tó mọ̀ọ́re, ó dáa pípọ̀, àti pé ìwọ Ọlọ́run náà ló tún wá pa á láṣẹ pé ẹ máa ṣe, ẹ máa bẹnu ẹ tí ó máa tọrọ àlékún kí àti ìgẹ̀ta mà lásàlátù fún ànábì gbogbo gbà.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá máa mú bá a.
Àmín.
Àti fún gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àwọn sàábé lápapọ̀.
Yányán.
Ọlọ́run ò pa yọ́nú sí wọn. Àwọn wọn nìna ṣe wàhálà pípọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti tèmi. Àwọn ẹni àná, àwọn ni wọ́n rí ìpọ́njú ẹ̀sìn, àwọn ni wọ́n ṣe wàhálà gan.
Àwọn ní ìyá rẹ̀ jẹ́ ó wá di àlàáfíà fún àwa tòní.
Allah.
Àwa la wá ń gbádùn rẹ̀, àwa là ń jẹun ẹ̀sìn. Àwọn ẹni àná ṣẹ̀sìn lónìí, àwa tá ń bẹ, mo fẹ́ lè ní àwa ń jẹ̀sìn ni.
À ń jẹ́ ni.
Bá a ṣe wá ń jẹ yìí, yóò wá dáa pé kó jẹ́ pé à ń tún tún ẹ̀sìn ṣe ni, kó má jẹ́ pé àwọn ẹni àná ṣe wàhálà, wọ́n tún ẹ̀sìn ṣe tán, àwa tòní yìí wá ń jẹ, àtún wá ń bà á jẹ́.
Allah.
Ọlọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin àti lóbìnrin, okùn tí ó jọ máa pa á pọ̀ náà gbà dẹ̀ra iná, mo tẹ̀síwájú ẹ pé kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti orí ajẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kọ́lọ́run kó máa ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Naam, èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ tá a mú wá lónìí, nígbà tó ti jẹ́ pé iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run fi rán àwọn kan, ó wá ní àwọn ẹni náà ni wọ́n jogún àwọn ànábì tòun. Àwọn ànábì ò sí mọ́, àmọ́ àwọn àlùfáà, àwọn onímọ̀ ń bẹ mẹ́, ló fi wá pọn dandan gbogbo ẹni Ọlọ́run bá ní kórìn lérí agbárí ìmọ̀, agbárin ìmọ̀ láyé, ó ní láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí ó ṣe ní láǹfààní fúnni.
Bẹ́ẹ̀ni.
Ìdí ni tá a fi mú àkọlé ọ̀rọ̀ wa tọjọ́ tèní pé kí ni ìwà, kí ni àwọn tí ò bá jẹ́ ìwà fún mùsùlùmí tó gbọ́dọ̀ mọ kù sí ẹni tí ì ṣe mùsùlùmí.
Ẹgbẹ́ rẹ̀.
Allah, Allah, Allahu Akbar.
Allah.
Ẹ̀yin ọmọ ya mùsùlùmí, ìbá kọ́kọ́ béèrè pé kí là ń pè ní ìwà.
Ìwà.
Ìwà iná ni àdámọ́ kan tó dáa pípọ̀, oríire ni fún ẹni Ọlọ́run bá pín in mọ́ pé bó bá ní ìwà rí láyé.
Ìwà Allah.
Àwọn ànábì Ọlọ́run pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì wá ròyìn ẹnìkọ̀ọ̀kan wọn pẹ̀lú ipò wọn, pẹ̀lú ọlá wọn. Bọ́n ṣe wá pọ̀ tó ní wọ́n bá bí èmi rẹ pé táwa ni olórí wọn, tá lọ gá gbogbo wọn ànábì àwọn òjíṣẹ́ Ọlọ́run. Mo rò pé àní dárúkọ yẹn méjì o, orúkọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tiẹ̀ náà náà ládàá, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ẹ wá jẹ́ àgbé yẹ̀wò ńgbà tọ́lọ́hún ṣetán láti bàbàrà ànábì, tọ́lọ́hún ṣetán àti dé ládé ọ̀wọ̀ àti ẹ̀yẹ àtàpọ́nlé tí ó jẹ́ àmọ̀ pé ó ju gbogbo àwọn yòókù wọn lọ. Ǹjẹ́ kí lọ́lọ́run wí fún wa? Ọlọ́run ọba tóun ti ìmọ̀ ànábì, tóun tọ́lá rẹ̀ àti ipò rẹ̀.
Allah.
Èsì lọ́lọ́run fẹ́ fún àwọn kan, àwọn abẹnú yánmọ̀yánmọ́, àwọn awatọ́lẹ́nu lọ́lọ́run fi ń sọ fún àwọn pé nùn wal qalami wa ma yasturun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
وإنك لأجرا غير ممنون.
Wa innaka la'ala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم.
Àṣà Ọlọ́run ni kí Ọlọ́run ọba kó búra nígbà tọ́lọ́run bá ṣe tán àti fi ọ̀rọ̀ fi rinlẹ̀.
Allah.
Bọ́rọ̀ bá ká Ọlọ́run láà, a máa búra pẹ̀lú gbogbo ohun tó bá wù ú. Ìbúra Ọlọ́run ọba ní pẹ̀lú ọ̀kan nínú àwọn aráàfin kéwú. Ọlọ́run nínú mo búra pẹ̀lú aráàfin nì.
والقلم وما يسطرون.
Bọ́lọ́run ṣe búra pẹ̀lú nun, ó tún wá ní mo wá fi gègé kọ̀wé, mo fi búra. Lára àwọn nǹkan tọ́lọ́run ọba fọwọ́ ara rẹ̀ dá iná ni gègé kọ̀wé. Arígbọ́ lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run pé kódà ǹgbà Ọlọ́run dá gègé kọ̀wé tán ló wá ní máa kọ gbogbo tí ó máa bẹ láyé.
Bẹ́ẹ̀ni.
Ibi táwa ń lọ ni pé Ọlọ́run búra pẹ̀lú àràfin nun àti gègé kọ̀wé tó àti gbogbo àwọn nǹkan tó kọ́njọ́ náà lọ́hùn lérí gbogbo ìpín ẹ̀dá tọ́lọ́hun fi mọ̀ ń pé tóun ó kọ́ nìyí.
وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون.
Tá a fi dá a mọ̀ pé Ọlọ́run ọba èsì ní fún àwọn kan láwọn tí wọn ò gbádùn, táwọn ẹni tí ọpọlọ wọn ó dérí kodò. Ma anta bi ni'mati rabbika Pẹ̀lú dára Ọlọ́run ọba rẹ tó ṣe fúnra nábì, pẹ̀lú ipò dáadáa tọ́lọ́run ọba fi ọ́ sí, pẹ̀lú ìbùkún Ọlọ́run lára rẹ, pẹ̀lú ọ̀wọ̀, iyì, àpọ́nlé, ìbùkún gbogbo nìtọ́lọ́run kò jọ sí ọ lára máa.
بمجنون. Allah. أنت بنعمة ربك بمجنون.
Káwára àwọn kan tí ó máa ní ìrẹ́ ànábì, wọ́n ló gbádùn, Wọ́n ló ń bugi jẹ. Ọlọ́run fèsì pé àwọn wọn ni wọn ò gbádùn, àwọn alábugi jẹ, àwọn làwọn tí làákà wọn derí kodò. Gbàtọ́lọ́run ní máa tàbí ní ìmọ̀tìrán bí kábí majnun wa inna laka la ajran
ghayra mamnun.
Ó ṣeun rẹ̀ ànábì, ó kú sẹ́mi Ọlọ́run, bó ṣe ń jíṣẹ́ mi dáadáa, èmi Ọlọ́run ọba kúkú mọ̀ sí. Bẹ́ẹ̀ ni ẹ̀san rẹ̀ tí ń bẹ fún gbogbo àwọn ajíṣẹ́ Ọlọ́run ọba dáadáa ń bẹ́lẹ̀ tí nǹkan kan ò ní dín lára ẹ̀san rẹ̀ tọ́lọ́run ọba san. Wa innaka la'ala khuluqin Àti pé èmi Ọlọ́run pọ́n ìrẹ́ ànábì lé pẹ̀lú ìwà ọmọlúàbí tó tóbi.
azim. Allah.
Ìwà tí fi ń dáa jùlọ, èmi Ọlọ́run fún rẹ ọ̀rẹ́ mi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀wọ̀ ní àpọ́nlé ní adé ní tọ́lọ́run dé fún ànábì pé òun dé ládé ìwà tó dáa jù, tí ń túmọ̀ sí pé ẹni Ọlọ́run bá dá sáyé bó bá níwà dáadáa, ọba ni láwùjọ àwọn ẹni tí ò níwà rere.
Allah.
Mùsùlùmí tí yóò bá wá kásá ànábì ó ní láti níwà. Báwa kan bá ṣetán láti ní tànábì là ń ṣe, ànábì là ń kọ́ ṣe, eré ìlànà rẹ̀ là ń rìn, tànà Muhammad la wà, abẹ́ súnà rẹ̀ la wà, báà bá ti níwà irọ́ là ń pa.
Allah.
Ìwà ṣe kókó nú ètò ìgbésí ayé ọmọ ènìyàn. Lọ́dọ̀ Yorùbá, ẹni tí ò bá níwà ti kú, wọn ò kàn tí ì sìn ni.
Allah.
Nífi ń jẹ́ pé dandan la gbọ́dọ̀ bá ìwà ọmọlúàbí lọ́dọ̀ ọmọ ènìyàn. Èyún bẹ́ẹ̀. Lónìí olónìí wọ́n wá ní kí wá ní ìwà, kí ni ìhà tá a kọ sí ẹni tí ì ṣe mùsùlùmí pẹ̀lú ìwà wa, irúwà ló yẹ ká máa hù pẹ̀lú ẹ̀. Ṣé ká ti torí pé kì í ṣe mùsùlùmí ká máa yàn án jẹ ni? Àbí ká ti torí pé kì í ṣe mùsùlùmí ká máa kàn án lábùkù? Ká ti torí pé kì í ṣe mùsùlùmí ká máa pa wá pakúpa? Islam ò fẹ́ bẹ́ẹ̀. Akhlaqul muslimi ma'a ghayril muslimin.
Taqumu ala al-adli.
Àkọ́kọ́ sẹ̀rí àjẹ́ ká mọ̀ pé o jẹ́ mùsùlùmí, o jẹ́ mùsùlùmí, o ti wá jẹ́ mùsùlùmí nísìnyí, wá wà láwùjọ àwọn tí ì ṣe mùsùlùmí, èyí ò ní kò ti torí ẹ̀ kó máa ṣàbòsí fún wa. O gbọ́dọ̀ jẹ́ onídéédéé tó yẹ pé ṣe déédéé, ó máa ṣe déédéé láàrin ìwà àtẹ̀ntì ì ṣe mùsùlùmí tẹ́jọ́ wà pọ̀.
Wal ihsan.
Ní ẹlẹ́ẹ̀kejì, ìwọ mùsùlùmí, má ti torí pé má rò pé ìwọ ló dájú lọ tán kó máa wá yàn án jẹ, kó máa kàn án lábùkù, kó máa fara ní. Ìsìláàmù fẹ́ pé ó ti dáná, Ọlọ́run ti pọ́n ẹ lé náà pẹ̀lú ìjẹ́ mùsùlùmí ẹ̀. Wọ́n jẹ́ kó dáa mọ̀ pé ẹni rere ni ẹ ń torí dáadáa tó máa ṣe sí.
Allah.
Dáadáa tó bá ń ṣe sí ni yóò jẹ́ àmọ̀ pé ó dáa jù lọ. Kí láǹfààní ẹni tí ó jẹ́ mùsùlùmí tí kò wá níwà dáadáa tó tó wá ń ṣaburú sẹ́ni tí kì í ṣe mùsùlùmí?
Allah.
Àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo èròǹgbà nábì ni pé bí gbogbo ayé náà bí ó ṣe di mùsùlùmí. Wàláwù kàrásítà, bó o bá tiẹ̀ dábàá bẹ́ẹ̀, àwa lọ́ba tá a máa ń fọ̀nà mọ̀yàn, àwa la mọ̀ ẹni tí ó jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ànábì sáré bẹ́ẹ̀, ó jìyà bẹ́ẹ̀, ó fara nira rẹ̀ bẹ́ẹ̀.
Innaka la tahdi man ahbabta.
Ẹ̀rí lọ́lọ́run fi wá ń dá a padà pé ó kú gbìyànjú. Ìfẹ́ rẹ kọ́ ni ó jẹ́ káwọn èèyàn mọ̀nà, walakinna Allaha yahdi man yasha'u ila
siratin
káwà lójú ọ̀nà tó sí Ọlọ́run lọ́ba tí máa ń fi ọ̀nà mọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Àyà mi tún wá gbé wá léyìí tó fi pa ànábì Muhammad lé pé wà innaka latahdi ila siratin mustaqim.
Mustaqim.
A ò káre nínú ká fi ọ̀nà rẹ̀ mọ̀ èèyàn wájú lábàárẹ̀ ànábì.
Allah.
Bá a bá kó gbogbo àwọn ọ̀rọ̀ yìí yọ, a ti máa gbọ́ yé pé ànábì iṣẹ́ ẹni tí ń máa ń fara ní ẹni tí ò mọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ànábì máa ń fẹ́ bí ó ń tọ̀ wọ́n ó sì mọ̀nà. Ànábì àfira rẹ̀ lẹ̀ fún ẹni tí ì ṣe mùsùlùmí nítorí kó lè gba ẹ̀sìn lọ́dọ̀ ẹ̀. Eré bí ayé ó ṣe di mùsùlùmí ńlá ànábì sá. Sáà wa tòní pọ̀lú bá a ṣe gbé dán wà lọ́wọ́, ṣé eré bẹ́ẹ̀ là ń sá ni àbí à ń derí gbogbo nǹkan kodò? Àwa tá a ti mara wa mùsùlùmí náà, àti ìdálọ́dọ̀ ara wa náà bèèlè ká tún wá pé ẹlòmíì sẹ́sìn pẹ̀lú wà dáadáa.
Allah.
Irú mùsùlùmí ò wá ní tiwa. Bọ́lọ̀mbá ní adébẹ̀ aláǹfààní àti gbọ́ oríṣiríṣi àwọn ìtàn bá ànábì ṣe rẹra rẹ̀ ńlẹ̀ pẹ̀lú ìwà tó fi pín àwọn èèyàn sínú ẹ̀sìn.
Allah.
Torí ìdí eléyìí,
Wal-ihsani war-rahma.
máa ṣe dáadáa sẹ́ńtì ṣe mùsùlùmí.
War-rahma.
Lẹ́yìn náà máa láàánú wọn. Àánú níní, mùsùlùmí ní máa ń láàánú.
Bẹ́ẹ̀ni.
Mùsùlùmí tó bá dájú kò jọ àná Muhammad.
Allah.
Mùsùlùmí tí ìbá yìí ṣàánú èèyàn kò jẹ́ oúnjẹ ńlá Ànábì wa Muhammad.
والتسامح.
Lẹ́yìn náà, ìfojúrénà àṣìṣe èèyàn, ìṣàmójúkúrò, ìyáàfi èèyàn ń bi àṣìṣe, ìgbé èèyàn wọlé pẹ̀lú àṣìṣe ẹ̀ táwọn ní rárá, àìmọ̀kan ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀, ànábì ló ní sáà wa tòní iná sì jọ ànábì. Gbogbo àwọn nǹkan yìí ilẹ̀kọ́ tí ó yẹ ká mọ̀ pé bá a bá jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ máa ṣe déédéé, máa nífẹ̀ẹ́ tí ì ṣe mùsùlùmí, ká máa tàn wọ́n, ká máa tàn wọ́n, ká má bà tiwọn jẹ́, ká má sì ṣàbòsí fún wọn, ká wá láàánú wọn ibi tí wọ́n bá ti ṣìṣe, ká ṣàmójúkúrò fún wọn.
مع البر والقسط ما لم يكونوا محاربين.
Lẹ́yìn náà, Ká sì tún máa wá ṣe dáadáa sí wọn. Mùsùlùmí máa ń ṣe dáadáa sẹ́yìn sí ń ṣe mùsùlùmí ni. Èwo ni ká máa wá ṣe wọ́n bíi pé ẹranko ni wọ́n, táwọn mọ̀ kó wá ń pé wọn ò dáa, àwọn mọ̀ kó wá ń pà wá láadáa jù? Kí làwa náà fi dáa? Ṣé bá a ṣe ń bá bọ̀ wá tá a láǹ ṣe dáadáa, tá a láǹ ṣẹ̀sìn, kí ló fi wá lọ́kàn balẹ̀ pé Ọlọ́run gbà lọ́wọ́ wa tá a fi wá ti torí bẹ́ẹ̀ máa wá ta àwọn nǹkan dànù? Ìsìlámù ò fẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn.
ما لم يكونوا محاربين.
Lẹ́yìn náà, a tún gbọ́dọ̀ máa ṣe déédéé tá a ní ṣàbòsí fún wọn, tá a ní máa ṣe pé àwa tá a jẹ́ mùsùlùmí, n tó pawápọ̀ tí wàá gbọ́dọ̀ pọ̀ ju tiwọn lọ. Sẹ̀rẹ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀.
ما لم يكونوا محاربين.
Lópin ìgbà tí àwọn tí ì ṣe mùsùlùmí yìí, bí wọn bá ti dúró pé àwọn fẹ́ gbógun tì wá, àwọn fẹ́ fara ni wá, àwọn fẹ́ sọ wá di oníjà wọn, bí wọn bá ti sí bẹ́ẹ̀, tí ìgbọ́ra ẹni yé wà, tá a wà pẹ̀lú àlàáfíà, tá à ń bára wa ṣe, àwọn wọ̀nyí náà ni ìwà tó yẹ ká kù sí wọn.
وذلك استنادا لتعاليم القرآن والسنة.
Kùránì wá dé tí ń jọrọ̀ Ọlọ́run àti àtìlẹ́yìn ọ̀rọ̀ ànábì tá a mọ̀ sí súnà, méjèèjì wá papọ̀, ó jẹ́ òun náà ní nǹkan àrígbójúlé wa. Afárá ti àwọn nǹkan méjèèjì yìí tí ń jẹ́ pé náà ní òfin wa, òun ló jẹ́ ká mọ̀ pé
فالمسلم يعامله
بحسن الخلق. Kùránì àti ìlànà ànábì ó jẹ́ ká mọ̀ pé àwọn tá a kà síwájú pé ká ṣẹ̀tọ́ pẹ̀lú wọn, ká láàánú wọn, ká má ṣàbòsí fún wọn, ká ṣàmójúkúrò fún wọn gbà wọn bá ṣẹ̀ wá, ká sì máa ṣe dáadáa sí wọn. Gbogbo nǹkan wọ̀nyí a rí gbójúlé látara tí Kùránì kọ́ wa, tí ìlànà náà Muhammad sì kọ́ wa. Kùránì ò ní ká ta wọ́n dànù, súnà nábì ò ní ká pa wọ́n dànù, kò ní ká ṣe wọ́n ṣùtá, kò ní ká ṣàbòsí fún wọn.
ويضمن له حقوقهم.
Ẹ̀rí fal muslimu yu'amiluhum bi husnil khuluq, ìwà dáadáa ni wọ́n rẹ mùsùlùmí ní láti máa hù sẹ́ǹtì ìṣe mùsùlùmí náà.
ويضمن له حقوقهم.
Ó wàá jẹ́ kán lálàáfíà, ó jẹ́ kí ọkàn wọn balẹ̀ lérí àti máa fún wọn lẹ́tọ̀ọ́ wọn ní pípé.
الله.
Mùsùlùmí láti garanti ara rẹ̀ kalẹ̀ pé ah, n tí ó bá máa jẹ́ ẹ̀tọ́ mùsùlùmí, ẹni tí ì ṣe mùsùlùmí, òun gbọ́dọ̀ fún. Má ti torí pé kì í ṣe mùsùlùmí kò máa ṣàbòsí fún, kó má fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
ويدعوه للإسلام بالحكمة.
Lẹ́yìn wá wà náà, ìwọ mùsùlùmí, bó o bá fẹ́ jẹ̀ràn pé kó o gba aládá pípọ̀ ń pé kí àwọn èèyàn kó sẹ́sìn, pàápàá jùlọ láwọn ẹni tí àjọ wà pọ̀ tí wọ́n ṣe mùsùlùmí tó ń fẹ́ wọn fẹ́sìn, o gbọ́dọ̀ ṣe kínní yìí pẹ̀lú làákàyè ni. Àì jẹ wọ́n nípa fi kì wọ́n mú túláàsì pé kí wọ́n wá gbẹ̀sìn. Ọgbọ́n àtòye kò sì wá sí tó dáa jù tá a fi ń pe ní sẹ́sìn tó kọjá ìwà.
ويبره.
Ó máa wá ṣe dáadáa sí wọn wà yóò kó ṣètò
ويقسط إليه في المعاملات اليومية.
Gbogbo ojúṣe iṣẹ́ tá a bá máa ṣe lójoojúmọ́, ní gbogbo ojoojúmọ́, a gbọ́dọ̀ máa ṣe dáadáa sẹ́ni tí ì ṣe mùsùlùmí.
كالجوار.
Ká máa ṣẹ̀tọ́ pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ibi tá a jọ wà, tọ́lọ̀ ní kí agbègbè ibi tá a wà, àdúgbò tá a wà kó pa wá pọ̀, tọ́lọ̀ ní ká fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ láwa àtàwọn tí ì ṣe mùsùlùmí.
والبيع والشراء.
Àbí bẹ́ẹ̀ kọ́, títà ríra jọ pa wá pọ̀. Ẹ já ṣe déédéé, ká ṣe dáadáa síra wa níbi dáadáa tí wàá rí tábà mọ̀ kù sí wa, ó súnmọ́ kí wọ́n sì gbẹ̀sìn ká dára wa.
الله. ويحافظ على أمنه.
Lẹ́yìn náà, wọ́n mùsùlùmí ó gbọ́dọ̀ ṣàkíyèsí bó ṣe dáàbò bò wọ́n lọ síbi tí àlàáfíà wọn wà, tí ìfọ̀kànbalẹ̀ wọn wà. Ṣọ́ wọn níbi àlàáfíà wọn, mójútó bí àlàáfíà wọn ó ṣe lékún, má jẹ́ sábà bẹ́ẹ̀ tí ó bá wọn lálàáfíà jẹ́.
الله. مع عدم البدء بالسلام.
Sẹ̀rí àwa ó wá ní bó bá ti wá wà bẹ́ẹ̀ tó yẹ kìkìdá wa ló yọrọ kiri ká wa, ká máa ṣe sùúrù fún wọn níbi pé à ń ṣáájú kí wọn, kíkí tí ó bá pa wọ́n pọ̀ yàtọ̀ sí asalaamu aleykum. Bó bá yẹ pé ó sá wẹ̀ kó kí wọn bonjour títí ń pa wá pọ̀, Ó lè jọ máa pa ẹ́ pọ̀, àmọ́ pé ó bẹ̀rẹ̀ sí kí wọn pẹ̀lú asàlámù aleykum, sẹ̀ríà ní farabalẹ̀, má kánjú bẹ̀rẹ̀ sálámà sí wọn, torí sẹ̀ríà ò fẹ́ bẹ́ẹ̀.
وردوا على التحية وعليكم السلام.
Ẹ̀rí ntí sẹ̀ríà kọ́ wa ni pé báwọn bá wá kánjú kí wa pẹ̀lú òkúta fi ń kíra wa nọ́ọ̀sì ìsìlámù pé asàlámù aleykum, bá a bá rí i pé ntí ń ṣe mùsùlùmí sọ bẹ́ẹ̀, Ẹ̀sìn sẹ̀ríà ní èsì tá a fún wa ní wa aleykum, bó o ṣe tọrọ fún wa yìí tó kó máa jẹ́ bẹ́ẹ̀ fún wọn náà.
وعليكم.
Ó wà ní fi gbogbo ẹnu wípé wa aleykum salam wa rahmatulahi wa barakatu, nítorí pé mùsùlùmí ló ń lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ tá a máa ń sọ bẹ́ẹ̀ fún. Ojúlówó àdúrà ní kákíni tí ń túmọ̀ sí pẹ̀sì Islam ẹ̀sìn kan ni tó tọrọ pé ká máa ṣàdúrà fúnra wa. Àdúrà ni kí ìkẹ́ Ọlọ́run ọ̀la rẹ̀ àtòrí àjẹ tá a máa jẹ tá a máa jẹ tí ò ní tán kó máa jẹ́ tìrẹ ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Wọn láà gbọ́dọ̀ fún olú èsì bẹ́ẹ̀ fún ẹni tí kì í ṣe mùsùlùmí, nítorí kò tí ì dára wa. Bóun bá wá gbé wá bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ òye, bó bá sálámọ̀ sí wa tí wàá ní ká sọ fún pé wa aleikum, kò sì panu mọ́ mbẹ́. Rẹ bàbá mi, rẹ ìyá mi, ojúlówó ọ̀rọ̀ ní ọba tó ní ká fi àárọ̀ yìí, ká fi dédé àkókò tá a wà yìí fi ṣègbéyàwó ojúlówó àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí ó ṣe wá láǹfààní.
قال عمر بن الخطاب رضي الله عنه قال.
Nísìnyí àwa ń gbọ́rọ̀ wa, a fẹ́ lọ́ọ́ fi wé ọ̀kan náà àwọn sábẹ́ ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Gbogbo àná làwọn ń gbà ànábì papòdà.
أي.
Khalifa àkọ́kọ́ náà ni Abubakar ní Siddiq, ọlọ́mọba wa yọ́nú sí.
آمين.
Ó kó mẹ́ta ẹ̀kọ́ mẹ́ ó kan ọ̀rẹ́ wa Umar bin al-Khattab.
Al-Khattab.
Umar yìí nínú ìdánilẹ́kọ̀ọ́ tiẹ̀, ńgbà tí a kó gbogbo ọ̀rọ̀ yìí jọ ń pé ìhà wo ló yẹ ká kọ sẹ́ńtì ìṣe mùsùlùmí, irú wa wo ló yẹ ká máa kú pẹ̀lú wọn, ẹ wá gbọ́n tí Umar sọ níbí.
كونوا دعاة إلى الله وأنتم صامتون.
Ẹ̀rí Umar ní kùnú du'atan ila Allah, gbogbo ẹ̀yin apèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ máa jẹ́ apẹni sójú ọ̀nà Ọlọ́run, ẹ máa jẹ́ àfọ́ oníwàásì, ẹ máa jẹ́ lèmọ́mù oníkútúbà, ẹ máa jẹ́ apẹni sójú ọ̀nà Ọlọ́run, ẹ máa pé àwọn èèyàn sẹ́sìn. Wa antum samituna, bẹ́ẹ̀ sì ń pè wọ́n sẹ́sìn yìí pẹ̀lú pé ẹ dákẹ́ ni. Subhanallah.
Allah.
Ọ̀rọ̀ dé o. Báwo la ṣe fẹ́ pè yẹn pé ẹ̀dákun, ẹgbẹ́ Ọlọ́run gbọ́, ẹgbẹ́ Ànábì wa Muhammad gbọ́, tó sì yẹ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀?
Àwa dákẹ́.
Àwa dákẹ́. Umar ní ẹ fi dídákẹ́ fi pé àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn Islam. Dídákẹ́ pé ká dákẹ́ bẹ́ẹ̀, ká sì wò wá nínú dídákẹ́ wa rárá, ọmọlúwàbí la fáwa ṣe bá ní ìwà tó ní ní èmi náà gbọ́dọ̀ gbẹ̀sìn.
Allah.
Kíkiri yóò wò wá bẹ́ẹ̀ kó sì tara pé adákẹ́ jẹ́jẹ́ tó sì lóun fẹ́ gbẹ̀sìn. Ọ̀rọ̀ yìí ó dùn lánàá, àmọ́ lónìí àfáàmì lónìí afẹ́ ní ọ̀dà kẹ́ tí wọ́n wò ó fi kọ́ ṣe títí tí wọ́n náà fà dáadáa làfà yìí, nítorí kó tó di pé èèyàn ó rí dáwà ṣe ní dídákẹ́, iṣẹ́ ó ti jìnnà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Umar sọ ń yọ́nà àwọn ará àwọn èèyàn tí wọ́n sọ fún pé
وأنتم سكيلا وكيف ذلك؟
Wọ́n wá ń sọ fún pé ìrẹ́ Amirul Mu'minin, bóun la ṣe fẹ́ máa pèpè sójú ọ̀nà Ọlọ́run tí ó sì jẹ́ pé a sì panu mọ́ tá a dákẹ́?
قال بأخلاقكم.
Umar wa dá wọn lóhùn pé in tóun fi ń wí ni pé ká má wulẹ̀ nídìí ọ̀rọ̀ ẹnu yín pé Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí, ká tara ìwà yín, ẹ fi ìwà dáadáa yín fi pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run. Gbogbo nǹkan ló ti ẹ̀ dá, àmọ́ nípa ọ̀rọ̀ ìwà yìí lọ́dọ̀ mùsùlùmí, ó bọ́ fún àwọn mùsùlùmí pípọ̀. Ẹ̀sìn wa dá, gbogbo ayé ló mà bẹ́ẹ̀. Ó wá ku ìwà táwọn hù pẹ̀lú ẹ̀sìn Islam, ó ku ìwà táwọn hù pẹ̀lú Alukurani tá à ń ké, ó ku ìwà táwọn hù pẹ̀lú sunna Ànábì wa Muhammad tá a gbé dání.
Alaihi wasallam.
Orúkọ wa nìkan ńlọkù tí gbogbo àwa aṣáájú fi ń ṣe fáàrí. Ayà màmí ni ọmọlẹ́yìn àná Muhammad ni mí, onísúnà ni mí, alálùkùrán ni mí, hafiz ni mí. Ó wá ku ìwà, ìwà ń kọ́. Ìwà ni lọ́lọ́run sì fi gbógo fún sẹ́lá ànábì wa Muhammad.
Alaihi wasallam.
Ìwà ni lọ́lọ́run fi bàbàrà ànábì. Àwa ò wá níwà. Bí ìwà ò bá sì ti sí, gbogbo yòókù tí a fẹ́ máa ṣe àṣedànù sẹ́ni ó fẹ́ jẹ́.
Wallah.
Nítorí ìwà ni ó jẹ́ kéèyàn kírun dáadáa tọ́lọ́run sì ṣe nìkan àtẹ́wọ́gbà.
Bẹ́ẹ̀ni.
Ńgbà ìwà ò bá dáa, bó ló ṣe fẹ́ kírun tọ́lọ́run ó gbà á? Irọ́ ọmọ ìyá mi, tún wà rẹ ṣe, kémi náà tún tèmi náà ṣe. Jẹ́ kí wọ́n rí ọmọ ọlọ́àbí lára wa. Ẹ̀rí ọ̀gá mi Umar, ó ní ká máa gbé ẹ̀yìn ìmáàmù, ẹ̀yìn àfà, gbogbo wọn ní wá sí kọ̀ọ̀kan kalẹ̀, kẹ́yà ẹ paasi wọn káyọ̀ wò wọ́n, káwá wo àwọn ẹni tí ó tara wọn gbà fọlọ́hún láì fọ̀hún wọn. La ilaha illallah Muhammadu Rasulullah.
Allah.
Ha, gbogbo ayé ní ó dérí kodò. Torí ìdí eléyìí, Ẹjá sọ tọrọ fúnra wa, ẹjá lọ tún wà wá ṣe, ẹjá lọ tún wà wá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lónìí ò ní wà á sì ń là ń ferí gbálẹ̀ ń pa à ń kírun, ìwà òsìsí. Ọ̀gá wa ní Muhammad, ìwà ló sì ní ló fi dépò gíga lọ́dọ̀ Ọlọ́run, òun lọ́lọ́run fi dé ládé. Àfáwọn ṣe bá ní ọ̀kanú àwọn sàábé ẹ̀ Sumamatu buna Athal, nínú tán rẹ̀ tá a gbọ́ tẹ́ fi mọ̀ pé ìwà ṣe kókó, tá a gbọ́dọ̀ máa fi ìwà fi ta gbogbo àwọn ẹni tí ì ṣe mùsùlùmí dànù.
Allah.
Lọkùnrin yìí bá múra kankankan lọ́sàn-án ọjọ́ kan, lẹ́ni tó ti fi idà rẹ̀ fi kọ́pá, ló bá wọ̀lú Mọ̀dínà wá pé lónìí olónìí ọ̀gá yín tẹ́ ń pè ní òjíṣẹ́ Ọlọ́run, tẹ́ ń pè Muhammad òjíṣẹ́ Ọlọ́run, òní olónìí ní òrà yìí mọ́, òun gbọ́dọ̀ rí pé òun sọ dẹni tí ò ní lẹ́mìí mọ́.
Allah.
Níbi tó ti wọ̀lú ló bá lọ pàdé Umar tá à ń wí yìí. Ah, gbogbo àwọn sábẹ́ dáadáa ni Ọlọ́run sì nìkan ní fura pípọ̀.
Pípọ̀.
Umar, ọkùnrin bóun ṣe ń wò yìí kò jọ ẹni tí ó wà bí wàá tún ayé ṣe, ìlú yìí tó wọ̀ yóò wá arákùnrin yìí. Umar dá dúró, ló mú lọ́rùn pé bólódà ẹ ọ ní bólódà báwo wíwá tó ń wọ̀lú Mọ̀dínà yìí, òní olónìí yìí ni ọ̀rẹ́ yín tí ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yín, òní ní òrà yìí mọ́. Ní Umar ní gbogbo ẹ̀ tẹ̀sí wá dáa lọ́dọ̀ títọ̀ òun Umar ó mọ òun ni. Ọlọ́run wá fún Umar sùúrù yọ yìí, sùúrù Umar ò sì tó nǹkan tẹ́lẹ̀, pàápàá jùlọ fúnrú àwọn kan pálapàla bẹ́ẹ̀, kẹ́nìkan gbójú gbóyà lóun fẹ́ apá nábì níbi tí Umar wà, gbogbo tó nínú ìbàjá.
Eh wallah.
Ṣùgbọ́n wá kì í mú ọkùnrin yóò dá ẹ̀mí Umar mọ̀ tó ó wá mú bẹ́ẹ̀, ó lọ fi kọ́ sí ẹ̀gbẹ́ kan nínú mọ́ṣáláṣí. Umar wá kọ́ pẹ̀lú tákàdá, ó gbé tákàdá kan ló kọ́ sí rí ẹ̀ ń pé tó rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run o, ọwọ́ tòun Umar bá ọ̀daràn kan lọ́sàn-án yìí, wíwá tó wọ̀lú pọ̀lú ìdá yìí, ó lóun fẹ́ wá pa ẹ̀rọ òjíṣẹ́ Ọlọ́run, àmọ́ ọwọ́ tòun Umar ti bà á, òun sì ti lọ ṣe bí wọ́n ṣe ń ṣe èèyàn lẹ́gbẹ̀ẹ́ kan ní lára àwọn òpó mọ́ṣáláṣí.
Allah.
Bá ànábì ṣe gba lẹ́tà Umar tó ga báyìí, ló bá sọ pé wọ́n ti ń bẹ́ẹ̀ yànnà lè pé tó ẹ̀yin àlejò wa lónìí olónìí àgbà, ẹ̀yin èèyàn wa, a ní àlejò pàtàkì kan, ẹjẹ́ àdọ́dọ̀ àlejò wa náà tá a gbà. Làwọn tí ń bẹ́ẹ̀ wọ́n á tẹ̀lé ànábì ńjọ́ náà lọ́hùn. Wọ́n tẹ̀lé ànábì débi tí ọkùnrin yìí ibi tó wà níbẹ̀ ni wọ́n wá dé. Àkọ́kọ́ ànábì wojú lẹ̀, ó wo ọkùnrin náà, ó wo àwọn mùsùlùmí, àwọn sábẹ́ tí ń bẹ pẹ̀lú Ọyọ tó ẹ̀yin èèyàn wa o, àlejò la gbà lónìí yìí.
Àti gbàlejò.
Ẹ dákun, kí lẹ́nì kọ̀ọ̀kan yín nílé tí a fi gbàlejò ẹ̀, torí ó yẹ ká fún àlejò wa ní nǹkan gbàlejò. Gbogbo àwọn sábẹ́ ń jọ́nà lọ ń wà nábì ní wíwò pé ẹni tó wọ̀ ló wá wá pààrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run wá fi ṣe kóńgẹ́rẹ́ Umar tó mú kalẹ̀.
Allah.
Lóòtún wá ní ká tún máa fún lóúnjẹ tá a fi gbà á lálejò. Kò sí kan náà sábẹ́ tán náà lóúnjẹ tá a fi gbà á lálejò yọ̀rọ̀ bẹ́ẹ̀ mi gan àmẹ́ ìjọra ẹ̀ ní dáhùn. Òun bọ̀ wá pọ̀ ọ̀gá mi ní tún fún ẹ lóúnjẹ yẹ. Àmọ́ nítorí ìwà rẹ̀ tá nàbí ní. Subhanallah. Arábì ní à ẹ̀kọ́ àlejò, gbogbo wọn sì dá lóhùn. Kí la ní lónìí ó tẹ́ ẹgbàlejò rẹ̀, ẹnìkan ò bá dáhùn.
Allah.
Anábì arọ́dáná ìrẹ́ Bilal wá kọrí sọ́nà lé, wá lọ báyàwó mi lọ́hùn. Àmúkù wàrà mi kan bẹ́ ńlé kó mú fún ẹ kó gbé wá ká fi gbà á lálejò. Ní wá lọ mú wá lọ gbé wàrà anábì wá ń jọ náà. Ǹjẹ́ kí wọ́n máa gbé anábì gbà lọ́wọ́ Bilal pé tó àlejò wa ìta níta ẹgbà á lálejò ni. Kò sì ṣe méjì, ó sì gbà lọ́wọ́ ànábì lóòótọ́.
Allah.
Bó ṣe gbé sẹ́nu ni gbàgbàgbà ló bá parí wàrà ànábì. Ìgbà náà lànábì á ní máa ń dà láà tó.
Hey.
Ọkùnrin ọ̀nìhun ẹ̀yà kúlá ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Wàá gba gbólóhùn kálímà ṣahádà pé òun jẹ́rìí ń wájú lẹ́yìn lọ́tún lósì lókè nílẹ̀ ní òkùnkùn nú malẹ̀ pé kò sí ọba kan àfi Allah.
Sọ wàá gbà báyìí.
Ọkùnrin náà yarí pé níbo ọgbà aláwò bo òun ọgbà aláwò kan òun gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú wa rẹ̀ ànábì. Ànábì tuntun bẹ́ẹ̀ sọ fún lẹ́ẹ̀kejì, má ṣe bẹ́ẹ̀ eré àlejò wa, bó bá gbà fọ́lọ́run oríire rẹ̀ dé tán. Ọkùnrin yìí sáà yarí tọ́ gbogbo gba ni Umar inú ti ń bí Umar pé ẹni tó yẹ ká pa fàtà, ẹni tó yẹ ká pa ń pakúpa tí ò tiẹ̀ ní ní wá lára kankan tá a pa, bó bá tọrọ ká gé lápá kọ̀ọ̀kan, gé lẹ́sẹ̀, gé fọ́ lójú ọ̀tún àtòsì, tá a pa díẹ̀ díẹ̀ tí yóò kú fàtà.
Fata. Ká má làágùn jìnnà.
Òun lànàbì tó ń pálẹ̀ yìí, oúnjẹ òun lànàbì tó ń fún bẹ́ẹ̀ ni òun ló mú wàrà tánìsì ni òtún gbà fọlọ́hún yìí. Sẹ́ẹ̀sì mọ àwọn ẹni Ọlọ́run sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam.
Sallam. Wasallam. Wasallam.
Tó ànábì wa ní tó ìdá rẹ̀ dà, wọ́n bá gbé ilé ànábì lọ, ẹ̀yà Ọkùnrin gbàdá rẹ wá kọrí síbi tó ti ń bọ̀ wá. Umaru pẹ́ ń tá padà nábì tó fún ní yọ̀ǹda pé kó máa lọ lásán.
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء.
Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam.
وأجمل منك لم تلد النساء.
Khuliqta mubarra'an min kulli aibin.
كأنك قد
Qad khuliqta kama tasha'u.
تشاء كأنك قد خلقت كما تشاء.
Alekun kẹ́, alekun kẹ́ Ọlọ́run bá sí fún Ànábì wa Muhammad.
Àmín.
Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah rabbil alamin, thumma salatu wassalamu ala nabiyyina al-Mustafa wa ala alihi wa sahbihi ajma'in.
Sallallahu alayhi wa sallam.
Amma ba'du, faya ikhwati fillah. Ọpẹ́ dá fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run náà lọ́ba tí a máa yìn, tá a máa fún lọ́pẹ́ ní gbogbo ojoojúmọ́. Àwa tọrọ àlékún kí àti ìgẹ̀ fún ṣẹlẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, níbi tá a bá ọ̀rọ̀ dé, tá ànábì gbà àlejò pẹ̀lú wàrà rẹ̀, tá àrí kan náà wọn sàábé tí wọ́n láwọn ló ń jẹ ńlẹ̀. Àlejò wa náà sì wá gba wàrà ànábì, ó mú un lámù tán tí ò tiẹ̀ mú sẹ́kù. Ǹjẹ́ bó gbà fún Ọlọ́run ló bá tún yarí o, bóun ò ní Ọlọ́run kan gbà fún tó ànábì ní ìdá rẹ̀ dà, wọ́n bá gbélé ànábì lọ láàrin gba ìdá rẹ̀ ẹ̀yà ẹ̀yà fún ẹ̀yin mùsùlùmí ẹ̀yà fún máa wá padà sí ìlú ibi tó ti ń bọ̀ wá. Lọkùnrin náà bá sì múra ríẹ́ríẹ́ríẹ́ ló bá padà lọ. Nígbà tí ń lọ, gbogbo mùsùlùmí ń wò ní wíwò pé ọkùnrin yìí sì wá mú wàrà ànábì lásán bẹ́ẹ̀.
Ó sì lọ.
Tànábì sì yá ànábì. Lọkùnrin náà bá ń lọ, ọkùnrin náà ń lọ. Nígbà tọkùnrin náà débi tó ti rí pé ibi tóun dé yìí nísọ ọwọ́ òtún lè bá òun mọ́, torí pé ibi tóun dé yìí ẹnìkan ò tún lè súré bá òun mọ́. Fúnra ara rẹ̀ náà ló bá tún ṣẹ́rí padà ní bá tún bọ̀. Yẹn ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ọkùnrin yìí mà ti tún ṣẹ́rí padà tí ń bọ̀ o, àmàrà tó fẹ́ dá o, ìdá náà ló wà lọ́hùn rẹ̀ yìí, òun ti tún bọ̀ o, ń bọ̀, ń bọ̀.
Allah.
Wọ́n bá retí ńgbà tí ó débi ànábì wa Muhammad wa ló bá ní ya Rasulallah sallallahu alayhi wa sallam.
Allah, Allah.
Sallallahu alayhi wa sallam. Ya Rasulallah, ashhadu an la ilaha illallah wa ashhadu annaka Rasulullah sallallahu alayhi wa sallam.
وتوددوا بالآخرين بلطفكم.
Masha Allah.
وتعاملوا بالحب والإشفاق.
Ọkùnrin náà ní mo jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Mo sì wá ń gbà pé rẹ̀ àná Muhammadu yìí, pàápàá jùlọ òjíṣẹ́ Ọlọ́run ọba ni.
Allah.
Ọlọ́run ọba rẹ̀ náà lọ́ba tó fi sẹ́ràn ọ, ò dáṣẹ́ ara rẹ̀ jẹ́.
Allah.
Sàtí àkànní ń fi iṣẹ́ rẹ̀ ràn ọ́ nífi ń jẹ́ pé kòlíkìtà mubara min kulli aibin.
من كأنك.
قد خلقت كما تشاء.
Abàmì ẹ̀dá nìrẹ̀ ànábì.
كأنك قد خلقت كما
Ọlọ́run dẹ́ ẹlẹ́dàá pé ò ní láìfi kankan lára kò ní kíta mo bá ra àmì kò Gbogbo ohun tí ó máa jẹ́ àléébù lára ọmọ ènìyàn, Ọlọ́run ọba nù kó lára rẹ̀.
من كل عيب.
Ó ṣe ńlá Muhammad ni.
من دون عيب.
Kò sí láìfi kankan, kò bíi pé ń sọ pé kò síbi tá ànábì wa Muhammadu kù sí mọ́lẹ́dà.
Allah.
Ó gbá ànábì tayọ pé ìjẹ́ ẹ̀dá Ọlọ́run ọba ni.
Allah.
Ká ànákà كما
قد خلقت كما تشاء كأنك قد خلقت كما تشاء.
Muhammad o, bí ìgbà pé o bá lóun jókòó ni níjọ́ tọ́lọ́run fẹ́ dẹ́ ẹ.
Allah.
Ló wá ń sọ fún Ọlọ́run pé Ọlọ́run òpó ṣe dá mi ní, mò ń fẹ́ kí n rí báyìí, mo fẹ́ kí n rí báyìí, mo fẹ́ kí n rí báyìí. Ọlọ́run dẹ́ ẹ ládàá pé tó ní láì fún ọ lábùjẹkù kankan lára.
Allahu akbar.
Lóòótọ́ ọkùnrin náà wọ́n sì gbà fún ànábì.
Ó gbà.
Ànábì wá ń bí kí ló ṣe gbàǹgbà ni kò jẹ́rìí pé Ọlọ́run ọba kan ṣo, kí ló dé tó gbà fún mi? Ànábì ọkùnrin náà níbẹ̀ ni òun kù lára mọ́, ebi ẹ̀yin mùsùlùmí lẹ mú mi ń gbogbo gbà ni. Òun kọ̀ ń pọ̀, òun ò fẹ́ sá fún yín fi gbà fọ́lọ́run ni. Nígbà tí ó ní ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run náà nìyẹn. Wọ́n mú mi, wọ́n sì jẹ́ kó yí ẹ pé mo wá bí láti wá pẹ̀lú ànábì ni. Ó ti torí ẹ̀ ní kí wọ́n pa mí. Lẹ́yìn náà ó tún fi gbogbo àwọn tán dúró yìí, èyí tí ranjú mọ́ mi, èyí tí ó tẹ omi ìfẹ́ lè fojú gbóhùn ṣubú, omi ti fi ọkàn pa òun, ó kàn wọ́ Ọlọ́run lọ́lọ́run ò pa òun ni. Níra ànábì ní ọ̀rọ̀ náà ẹ ló ń jẹ kan sẹ́ fún èmi ànábì ní wàrà, ó tún wá ní ká lọ mú wàrà tèmi ànábì wá sallallahu alaihi wasallam. Wàrà rẹ̀ ànábì mo mu tán, mo tún fárígá pé láyé òun ò gbà fọ́lọ́run, òun sì gbà fún ànábì. Ó ti torí ẹ̀ ní ká pa mí, ó tún ní ẹ̀yà àyà fún ìdá tó ń dà, ó tún ní ká gbé fún fún bẹ́ẹ̀ tó ṣe òjì innaka Rasulullah.
Innaka Rasulullah.
Òjíṣẹ́ Ọlọ́run pàápàá nìyẹn.
Allah.
Lẹ́yìn náà ó sì ní ká tún fi mí lẹ̀. Bí ibà ṣe pé Ọlọ́run ló rán ẹni iṣẹ́ ni ó ní ṣe gbogbo ohun tó ṣe ni ó ti pa mí kí n tó kú. Bẹ́ẹ̀ ni tó ṣe òjíṣẹ́ Ọlọ́run, ìwà ńlọkùnrin náà fi dára wa.
Ìwà. Allah Allah.
Ìwà tá nàbí ní bẹ́ẹ̀ mi rẹ náà bá nírú wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tara wà tá a ní nìkó sẹ́sìn. Torí ìdílé ẹja yẹ ìwà wa wò.
Jẹ́ wá wa o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà aláṣejù ló pọ̀ nù wa.
Ẹ wallah.
Ṣáà ti da lọ́dọ̀ ara wa ná ká tó fẹ́ ní afẹ́ da lọ́dọ̀ tí ìṣẹ̀lẹ̀sìn ẹgbẹ́ wa. Ha ya Rab, arina alhaqqa haqqan warzuqna ittiba'a.
Àmín.
Wa arina albatila batilan warzuqna ijtinaba.
Àmín.
Ọlọ́run ẹnu bá fọ̀nà mọ̀ náà ni ó mọ̀nà. Òdodo tí ń jẹ́ òdodo ẹ̀sìn wọ́n gan fúnra ara rẹ̀ ọba òdodo ni ẹ́. Ó wá fi ẹni òdodo olólùfẹ́ rẹ̀ àná Muhammad òfìsẹ́ rẹ̀ ran. Ó wá gbé tírà òdodo lé lọ́wọ́ tá a mọ̀ lálù Qur'an tí ń jẹ́ ẹ̀sìn Islam, ẹ̀sìn òdodo, ó tún gbélé lọ́wọ́. Ní tí ó mú wa mọ́gbà òdodo, Ọlọ́run má jẹ́ á mọ̀ á. Torí ìdílé yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ àtàrà gbogbo àwọn nǹkan wọ̀nyí ká fi máa mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tá a máa ń fi wá re fi pé àwọn èèyàn sẹ́sìn ni. Ẹ̀rí albirru wal-qist, ká máa ṣe dáadáa, ká sì máa ṣe déédéé.
Bẹ́ẹ̀ni. Déédéé.
Ẹ wò ń gbà tọ́lọ́run fẹ́ wá sọ fún wa, Ọlọ́run ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ ebi náà ló làwa mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Òun náà sì lẹni tí òun lọ́ba tún ní ẹni tí kì í ṣe mùsùlùmí. Gbogbo kiri ayé wọn èṣe kiri yóò ti yẹ Ọlọ́run ni wọ́n ló ní wọ́n. Wọ́n mọ̀nà, wọn ò mọ̀nà, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run wá sọ fún olólùfẹ́ rẹ̀ Ànábì wa Muhammad pé
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين.
Subhanallah, Allahu akbar. La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din. Gbogbo ẹni tí ò bá ti gbógun kò dojú ogun kọ yín, gbogbo ẹni tí ò bá ti ní ó kọ̀nà tẹ́ gbà, gbogbo ẹni tí ò bá ti dí lọ́wọ́ ẹ̀sìn yín tẹ́ ẹ fẹ́ máa sìn, ẹ̀yin mùsùlùmí ẹ wá gbọ́rọ̀ èmi Ọlọ́run.
La yanhakumullahu.
Ọlọ́run ọba ò ṣe ní kìlọ̀ fún yín nípa gbogbo àwọn ẹni tí ò dín lọ́wọ́ láti ṣẹ̀sìn walam yukhrijukum min diyarikum, tí ń túmọ̀ sí pé la yanhakumullahu anil ladhina Láǹtàbà
لم يقاتلوكم في الدين.
Àwọn ẹni tí wọ́n fi lọ́kàn balẹ̀, tí ìjẹ́ ọmọ ènìyàn jọ pa yín pọ̀ níbi tẹ́ ẹ wà, lágbègbè tẹ́ ẹ wà, tẹ́ǹsì ń kírun yín pẹ̀lú àlàáfíà, tẹ́ǹsẹ̀sì yín pẹ̀lú déédéé, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó kà tiẹ̀ sí wá jẹ́ pé àwọn wọn ni wọn ìṣara yín ni gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ tí ó kó ìpalára bá yín, tí ó sì yọjú ìjà kọ yín nínú ẹ̀sìn.
أن تبروهم.
Ẹ̀ la yanhakumullahu an tabarruhum. Ọlọ́run ò ṣe ní kìlọ̀ fún yín pé kẹ́ ẹ má ṣe dáadáa sí wọn.
Allah.
La yanhakumullahu an tabarruhumul ladhina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum. Wọn ò kógun jà yín pé kẹ́ ẹ kó ń lu fún àwọn, kẹ́ ẹ kó ń ní àdúgbò àwọn. Bẹ́ẹ̀ bá ti wà lálàáfíà, Ọlọ́run ò ní kẹ́ ẹ má wàá ṣe dáadáa sí wọn. An tabarruhum, ẹ ní láti máa ṣe dáadáa sí wọn ni. Wa tuqsitu, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Wọ́n bá jẹ́ kiri yóò wọ́n ṣe kiri yóò ti yín, kiri yóò wọ́n Ọlọ́run ni wọ́n jẹ́.
Inna Allaha yuhibbul muqsitin.
Ọlọ́run fẹ́ràn àwọn tí bá máa ń ṣe déédéé. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ń pè mí ṣàkíyèsí. Bá a bá rò pé a dá tán, èèyàn wá ní ká máa wá dúnbọ̀ àwọn tí ì ṣe mùsùlùmí. Táwa ní ó kọ̀nà tí wọ́n bá àìṣẹ̀sìn wọn, àfi káwọn máa pa wọ́n nípakúpa. Ọlọ́ àyà yìí ló gbé wa ṣubú.
Allah.
Láàfin gbọ́dọ̀ wá rí i pé ká ní ẹnìkan jẹ́ Boko Haram tó wá jẹ́ nurse Islam ní láà. Bẹ́ẹ̀ bá rẹ̀ ń tí ń balẹ̀ jẹ́, ẹ mú kẹ́ ẹ dáṣẹ́ àti ẹ̀fún lọ́tọ̀. Islam yìí ṣe ẹ̀sìn tí ní ká máa dúnbọ̀ àwọn èèyàn tí wọ́n máa ní Yorùbá tí ń ṣe Islam wọn pa ẹ́, gẹ́gẹ́ bí àwíjàre àwọn kan tí ó dá nǹkan mọ̀, tí wọ́n rò pé bóyá Islam ń pa wá láṣẹ pé ká máa pa gbogbo ẹni tí ìbá yẹn ṣe mùsùlùmí pàkúpa. Àyà yìí ló gbé wa ṣubú. Ẹ̀rí la yanhakumullah, ẹ tún jẹ́ àtúngbọ́lẹ̀ kan sí.
Alladhina lam yuqatilukum fid-din.
Ẹ̀ ń ṣẹ̀sìn yín pẹ̀lú fọkànbalẹ̀. Ọlọ́run ò wá ṣe ní ìkìlọ̀ fún yín, kò ní kẹ́ ẹ má ṣe dáadáa sí àwọn ẹni tó fi yín lọ́kànbalẹ̀ tẹ́ ń ṣẹ̀sìn yín dáadáa tí ò gbógun tì yín.
Allah.
Walam yukhrijukum min diyarikum. Wọn ò sì lé yín kó ń lé yín, wọn ò lé yín kó ládùúgbò yín, wọn ò lé yín kó ń lù ú. An tabarruhum, káwá lọ́lọ́run kọ̀ fún yín pé ká má ṣe dáadáa sí wọn, kò sí ní tó jọ.
وتقسطوا إليهم.
Torí ìdílé ó dọwọ́ gbogbo wa o.
Àmín.
Dáadáa ṣíṣe, a máa ma dáadáa ṣíṣe máa mùsùlùmí ni, a sì máa ma déédéé àìṣàbòsí. A gbọ́dọ̀ máa gbóòórùn rẹ̀ lára mùsùlùmí, bá mùsùlùmí tẹ́lẹ̀ mùsùlùmí gidi ni.
Allah.
Torí mùsùlùmí rẹ̀ kan ò ní ṣàbòsí fún ọmọ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ béèlé kó tún wá ṣàbòsí sẹ́ńtì kì í ṣe mùsùlùmí.
Allah.
Ẹ̀rí hurriyatul intiqad. Lẹ́yìn náà Ọlọ́run fi kó wa wálẹ̀ lérí pé ẹ fi kó wálẹ̀ lérí ìdàdí ọkàn tiẹ̀ tí yóò ṣe. Má ti torí pé o jẹ́ mùsùlùmí kó wálẹ̀ tí ìbá ṣe mùsùlùmí ẹgbẹ́ ẹ, ó kó ọ̀nà tó tí ó gbà láyé. Bẹ́ẹ̀ kọ́ la máa ń ṣe dáhùn àgbà.
Bẹ́ẹ̀ni.
La yujbiru al-muslimu ghayra al-muslimi ala i'tinaq al-islam. Ọmọ mùsùlùmí kan ò gbọ́dọ̀ gbójúgbóyà kó sì kí ẹni tí ì ṣe mùsùlùmí wípé dandan gbà fọ́ọ̀sẹ̀ ó gbọ́dọ̀ gbẹ̀sìn. Ìsìlámù ò fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀.
Al-adlu wal-musawat.
Lẹ́yìn náà déédéé ṣíṣe, ńgbà tí nǹkan bá pa yín pọ̀, ẹjọ́ pín dọ́gbadọ́gba. Ẹ má ti torí pé ẹ jẹ́ mùsùlùmí kẹ́ ẹ ṣàbòsí wọn níbi nǹkan ẹ̀tọ́ wọn tó bá pa yín pọ̀.
Iqamatul adli ma'ahum.
Ẹ̀rí Ọlọ́run fẹ́ ń pé ká máa ṣe déédéé pẹ̀lú wọn ńgbà tí a bá ti jọ wà pọ̀.
Wa rafu dhulmi anhum.
Ó sì fẹ́ pé ká dáàbò bò wọn kó ń bí àbòsí ṣíṣe, kó má yẹ pé àwa la máa ṣàbòsí wọn.
Wa insafuhum fil huquq.
Bí ẹ̀tọ́ wọn ò bá pa wá pọ̀, ká fún wọn ní mímọ́, ká má ṣe ẹ̀rú fún wọn. Ẹ̀rí gbogbo nǹkan wọ̀nyí ìní ó jẹ́ àmọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn kan ni tí ń fẹ́ kíyàn ṣe déédéé, kì í ṣe ẹ̀sìn tí ó ní á ẹ mọ àwọn yòókù yín jẹ, kí ló dé tí wọ́n gbẹ̀sìn, ẹ má jẹ́ kán lòdò lọ́pẹ́ ya, kí ló dé tí wọ́n gbẹ̀sìn, ẹ má jẹ́ gba pọ́ǹpì lọ́ọ́ mú mi, kí ló dé tí wọ́n gbẹ̀sìn, wọn ò gbọ́dọ̀ ra oúnjẹ lọ́dọ̀ yín rárá. Gbogbo ìgbà tí nǹkan ó bá pa wá pọ̀, a gbọ́dọ̀ máa ṣe déédéé pẹ̀lú wọn ni Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí lára àwọn ẹ̀kọ́ wọ̀nyí, àfa àwọn àgbà kan ń pè ní Safwan bin Sulaim. Àfa àgbà ni, sílọ́hún sílọ́hún ni, kọ́ra ó bá Ọlọ́run nájú débi pé bó bá dárúkọ Ọlọ́run, àláfíà sì máa sọ̀kalẹ̀. Bó bá ṣàdúrà, tí wọ́n bá béèrè òjò, Ọlọ́run á sì máa rọ òjò, tí ń súnmọ́ sí pé ó ti bẹ́ẹ̀sìn débi pé ó di wòlíì Ọlọ́run. Ó jẹ́ nìkan àní ìdàtín min abnai ashab
من أصحاب رسول الله صلى الله عليه وسلم.
Naam.
عن آبائهم.
Ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ sọ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí, àwọn ọmọ sàábé tí wọ́n bá Ànábì wa Muhammad ṣe.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àwọn bàbá wọn tí ń jásí pé àwọn Rasulillah, wọ́n lọ́rọ̀ yìí wà látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ àti ọ̀là kó máa lọ bàtà nàbí ń sọ báyìí pé etí yín mélòó, mo ní ọ̀rọ̀ bá yín sọ, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, ànábì ń sọ bẹ́ẹ̀.
ألا من ظلم معاهدا.
Àwọn mu'ahad ni àwọn ẹni tí wọ́n yìí sara wa nínú ẹ̀sìn, àmọ́ májẹ̀mújọ pawápọ̀ pé àdúgbò pawápọ̀, ìlú pawápọ̀, tí kó wá sì ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ṣe tí kémi náà ṣe tèmi, kò fẹ́ẹ̀ síbi tí ò sí a lè débi kankan ní gbogbo ẹni tó wà mẹ́rin pátápátá ní ó jẹ́ mùsùlùmí. Bàbá ti wá wà bẹ́ẹ̀, àjọsọ wa tí ń jẹ́ ṣe tiẹ̀ kí n ṣe tèmi bá ti wà. Ànábì ní tó bá mọ̀ọ́mọ̀ ṣe ààbò sí fún ẹni bẹ́ẹ̀.
أو انتقص حقه.
Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀tọ́ ẹ̀ ó jẹ́ àgbà lọ́wọ́ ẹ̀ tó lọ gbé ẹ̀tọ́ ẹ̀ tí ì ṣe mùsùlùmí, ó gbẹ̀tọ́ rẹ̀ kó lọ́dọ̀ rẹ̀ lérí pé lóhun ní mùsùlùmí, òun lè yàn jẹ́ bóun ṣe fẹ́.
أو كلفه فوق طاقته.
Àbí tó lantí ò ní ìkápá lérí ẹ̀, ó là á máa lérí pé kó ṣe ń tú láàsì, ń tápá rẹ̀ ò ràn, tágbára rẹ̀ ò ká, tó wá pàṣẹ pé dandan gbọ̀n ní kó ṣe.
أو أخذ منه شيئا بغير طيب نفس منه.
Àbí bẹ́ẹ̀ kọ́, ó fò gbójú fi gbá nǹkan gbà lọ́wọ́ ẹ̀ tí kì í ṣe pé ìfẹ́ inú ń tọ̀hún ló ń tọ̀hún fi yọ̀ǹda rẹ̀ fún un.
فأنا أجيج يوم القيامة.
Arábìnrin òun àti ẹ ti jọ wọnú, àwọn ti jọ wàhálà ti dé láàrin àwọn tí òun àti ẹ̀, bó wá di ijọ́ àlùkìyámà, ẹni tó bá dánrú ẹ̀ wò, òun ó bá fa, òun ó bá jà lérí ẹ̀.
أبافا.
Ẹ wo ọ̀rọ̀ ni o, ẹni tó bá dalẹ̀ tó ṣàbòsí fún ẹni tí kì í tí ò lẹ́tọ̀ọ́ ká ṣàbòsí fún, tí kì í ṣe mùsùlùmí, àbí tó ti torí pé ọ̀rọ̀ ẹni mùsùlùmí lẹ́ ń darí ibẹ̀, kẹ́ máa wá yàn wọ́n jẹ, kẹ́ gbẹ̀tọ́ wọn, àbí kẹ́ máa fẹ́ ara ni wọ́n ní tí wọ́n lè ṣe, kẹ́ ní ká máa ṣe túláàsì. Arábìnrin gbogbo tó ń nílò ìbá orun tó ń níjà níwájú Ọlọ́run adìjọ́ àlùkìyámà.
وعن عبد الله بن عمرو رضي الله عنه.
Sàábẹ̀ ìta àmàlà Abdallah ọmọ àmúrú, òun náà tún wí báyìí, kọ́lọ́mbà yọ́nú sí.
عن النبي صلى الله عليه وسلم.
Ó ní ọ̀kan tó ní nínú ẹ̀kọ́ táwọn gbà lọ́dọ̀ ànábì wa Muhammad, tá ànábì wí báyìí pé
من قتل نفسا معاهدا.
Ẹni bá gbójú gbóyà tó pa ẹni tí í ṣe mùsùlùmí kan léè tó sì lẹ́tọ̀ọ́ pé kíkó wa máa ṣe tiẹ̀, kémi náà máa ṣe tèmi, tíjọ pa wọ́n pọ̀.
لم يره راية الجنة.
Ó ń dánwò tiẹ̀ ní gbóòórùn àlìjánnà bèlè kó wá wọ̀ ọ́.
الله.
Wa inna rihaha la yujadu
لا يوجد من مسيرة 40
ọtí Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé àlìjánnà ìrìn àjò 40 ọdún láàrin ká tó débẹ̀, ìrìn 40 ọdún àti bó ṣe pẹ́ síra wọn tó lòórùn àlìjánnà ó ti débi náà.
Allah. Allah.
Irú ẹni bó tiẹ̀ ní gbóòórùn àlìjánnà dépò pé yóò wá wọ̀. Àwọn ọ̀rọ̀ anábì yìí ó ká gbogbo alágara pé a gbọ́dọ̀ máa ṣàbòsẹ́ tí ì ṣe mùsùlùmí ẹgbẹ́ wa.
Allah.
Ẹ̀rí wọ́n mi nàlẹ́ màlúù
المعلوم أن المؤمن
ntótó yẹ kó dáa lójú ká mọ̀ òun ni pé ẹni a bá pè ní onígbàgbọ́ òdodo.
لا يكون ولاءه إلا لله.
La yakunu walahu illa Kò gbọ́dọ̀ mú lọ́rẹ̀ẹ́ ayò kan àfọlọ́hun àtòjíṣẹ́ àti gbogbo àwọn mùmìnì.
لله.
Kí ló jẹ́ àmọ́ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ọba ibi Ọlọ́run ti ní.
إنما وليكم الله ورسوله.
Ẹni tó yẹ kẹ́ ẹ mú ní ọ̀rẹ́ sàn, tó yẹ kẹ́ ẹ mú lọ́gàá yányán, iná ní Ọlọ́run ọba yín tí ọba yín dámọ̀ràn kó tó dá ọkùnrin lọ́kùnrin, kò sì bá obìnrin kan dámọ̀ràn kó tó dá lóbìnrin.
Allah.
Ọlọ́run ọba náà lọ́ba tó yẹ ká mú lọ́rẹ̀ẹ́ jù.
ورسوله.
Lẹ́yìn wọn àgbà náà, ó tún wá kan òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba mi fi ṣẹ́ rẹ̀ rán.
والذين آمنوا.
Ìwọ́n kárí gbogbo àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lọ́kùnrin wọn àti lóbìnrin wọn.
الذين يقيمون الصلاة.
Láwọn wọn ni tó yẹ pé wọ́n yìí fi ìrun ṣeré, wọn a máa gbẹ̀rún dó ní gbogbo àkókò rẹ̀.
ويؤتون الزكاة.
Ọlọ́run tó wá kẹ́ wọn, wọ́n rí owó tọwọ́ bọ̀ dáadáa tí wọ́n fi ń yan zàká nínú owó wọn tọ́lọ́run ọba fún wọn.
وهم راكعون.
Wọn ò sì sinmi láti máa tẹ kọ̀kọ̀ níwájú Ọlọ́run lẹ́ni tí wọ́n fi ń kí Ọlọ́run ọba, lẹ́ni tí wọ́n fi ń sin, wọ́n ń kí Ọlọ́run, wọ́n ń sa Ọlọ́run, wọ́n ń gbé títóbi fún irú wọn. Àyà yìí ló jẹ́ ká mọ̀ pé ọ̀rẹ́ àfẹ́jù kò gbọ́dọ̀ kọjá Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run àtàwọn mùmìnì. Gbogbo yòókù èèyàn ò wá ní ká máa wá fara ní ẹni tí ìsara wa tí ì ṣe mùsùlùmí. A gbọ́dọ̀ jẹ́ ká gbégbé àlàáfíà. Ẹ rí bí ẹ bá yẹ gbogbo ẹ wò, ẹ rí i pé Ọlọ́run sáàfin àbòsí náà ni.
Wallah.
Àyà ti bí ní wàlá Yajrimannakum.
شنآن قوم على ألا تعدلوا.
Ẹ má jẹ́ ó tì wá gbọ̀ngbọ̀n nípa àwọn èèyàn kan tí wọ́n ò dá nínú ìjọ, àbí tá a rí i pé wọ́n ìṣe lẹ́sìn wa, tí ó wá jẹ́ pé a wà tara bẹ́ẹ̀ máa ṣàbòsí fún wọn, tá a ti torí ẹ máa mọ̀ wọ́n léèyàn, tá a máa darí wọn, tá a máa ṣe wọ́n bíi pé ẹranko ni wọ́n. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
هو أقرب للتقوى.
Kẹ́ ẹ ṣe dídí pẹ̀lú wọn, èyí ló súnmọ́ láti máa lé yín kúnnú bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ẹ má ti torí pé wọn ò ṣe mùsùlùmí sẹ́ẹ̀, kẹ́ ẹ máa wá bá wọn lò ní lílò pé wọn ò já méèyàn, wọn yìí ṣèyàn, àbí ẹranko ni wọ́n. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Nínú gbogbo tá a wá wí yìí, minhadi nabi, nínú àwọn ìtọ́sọ́nà nabi.
في معاملته للكافر.
Wọ́n wá mú díẹ̀ wá láti fẹ́ sọ fún wa pé àrà ní tànàbì máa ń dá, ẹ̀kọ́ ní tànàbì fi mọ̀ wá nípa àjọṣepọ̀ tó yẹ kó pa mùsùlùmí àtẹ̀ntì ìṣe mùsùlùmí pọ̀.
دعوته إلى الله.
Èyí ni ẹ̀kọ́ tí ó yẹ kéèmí rẹ ká dì mú, ká mọ̀ pé bá a bá ń bẹ láyé, báwùjọ wa bó bá kó àwa mùmíní àti àwọn tí ìsara wa jọ, àkọ́kọ́ àníyàn tó dáa ni pé bá a ṣe gbìyànjú pé káwọn náà dára wa nínú ẹ̀sìn. Ànábì fẹ́ bẹ́ẹ̀, ànábì a sì máa ṣe bẹ́ẹ̀, ànábì sáré bẹ́ẹ̀, ó gbìyànjú bẹ́ẹ̀ bí gbogbo ayé ó ṣe di mùsùlùmí. Má fi ìwà burúkú fi bá wọn lò, bó bá ń fi ìwà bú bá wọn ṣe, wọn ò ní gbẹ̀sìn.
استخدم رسول الله صلى الله عليه وسلم أساليبا
متعددة. Wọ́n ní àwọn ètò àwọn ìlànà lóríṣiríṣi ẹni ànábì lò má alikafirin pẹ̀lú àwọn tí í ṣe mùsùlùmí tán jẹ́ kèfèrí nípa pípè wọ́n sójú ọ̀nà Ọlọ́run, ọ̀nà tí wọ́n gbà wọnú ẹ̀sìn eré bẹ́ẹ̀, àwọn ọ̀nà léríṣiríṣi lọ́kan ọ̀jọ̀kan ìlànà bí lò pẹ̀lú wọn.
في دعوتهم لدخول في الإسلام. وشملت دعوته.
Àti ìpèpè sójú ọ̀nà Ọlọ́run tá ànábì pèpè pẹ̀lú àwọn ìpèpè tó dáa, gbogbo ẹ̀ kó bora, ó kó gbogbo ẹ̀ jọ láti pé a gbọ́dọ̀ rí pé àní àwọn tí ì ṣe mùsùlùmí sẹ́ẹ̀, àwọn náà di mùsùlùmí.
الدعوة باللسان.
Ànábì pè wọ́n pẹ̀lú ọ̀rọ̀ èdè ẹnu tó dáa.
حيث أقام الأدلة القاطعة على إرساله لهم.
Débi pé ànábì fi àwọn ìtọ́ka tó lálàáfíà, àwọn májẹ̀mú tó dúró dáadáa, ó fi lélẹ̀ níbi ìmọ̀ràn àwọn èèyàn sí àwọn tí ì ṣe mùsùlùmí pé ẹ pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú gbólóhùn tó dáa. Bẹ́ẹ̀ bá débẹ̀, gbólóhùn tó dáa ní kẹ́ fi bá wọn sọ̀rọ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ tẹ́ bá ṣe ń dára yín, ẹ láǹfààní àti kó pípọ̀ wọn sínú ẹ̀sìn.
وكان يرغبهم في الإسلام.
Ànábì jẹ́ nìkan a máa ṣe wọ́n lójú kòkòrò pé ẹ bá sì gbẹ̀sìn yóò dáa fún yín o, níbi ìgbọ́ Ọlọ́run gbọ́ náà làlàáfíà yín wà, ńbẹ̀ náà lóríire yín wà. Ànábì a máa ṣe wọ́n lójú kòkòrò bẹ́ẹ̀.
ويبين لهم محاسنه.
Bẹ́ẹ̀ lànábì a sì tún máa ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbọ́ Ọlọ́run gbọ́, tẹ́ ẹ di ara wa, tẹ́ ẹ di mùsùlùmí, oríire yín bẹ́ẹ̀ dáadáa tó wà mẹ́ àti ẹ̀ lè ká fún yín tán. Ànábì a máa ṣàlàyé bẹ́ẹ̀ fún wa.
ويظهر لهم حلمه وصفحه.
Nínú gbogbo ìbáṣe ànábì àti ìpè wọn sójú ọ̀nà Ọlọ́run, bẹ́ẹ̀ náà lẹ́sìn máa dá wọn wá ànábì yìí á alámúmára gbáà ni, onísùúrù lànábì, ó sì mọ nínú máa ń ta.
Allah. ويعرفهم موافقة القرآن لما في كتبهم.
Bẹ́ẹ̀ ànábì a máa fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún wọn nípa alukur'an tí ń jọ̀rọ̀ wa pé ẹ wo kur'an tí kur'an wí ni, ẹ bá wọnú tíra tí iná báíbùlù jọ kìíní àná ńgbà tí wọn ò tí ì tọwọ́ bọ̀ kí wọ́n tó yí padà, ẹ rí i pé ọ̀rọ̀ kur'an níbi ó ṣe déédéé mọ́ ọ̀rọ̀ bíbélì tí iná.
قبل تحريفها.
Ànábì a máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún wọn. Ẹ rí i.
وقبل الهدية منه.
Wàkọ́bìlà ànábì sì jẹ́ ẹni tí ó tẹ́wọ́ gba àwọn ẹ̀bùn wọ́n fún ànábì lẹ́bùn tá ànábì sì gbà á.
وأوصى وأوصى به خيرا.
Ọlọ́run sì sàsọ́lẹ̀ rẹ̀, ànábì sọ àsọ́lẹ̀ rẹ̀ fún wọn, ọ̀rọ̀ gidi, ẹ̀kọ́ gidi ànábì ṣe fún wọn.
فدعوة الكافر إلى الله بحكمة ورفق.
Wọ́n mùsùlùmí, ètò dájú ní pépè àwọn ẹni tí í ṣe mùsùlùmí sínú ojú ọ̀nà ìsìn Islam pẹ̀lú làákàyè tó pé àti àwọn ọ̀rọ̀ tíyàn ń gbọ́, tíyàn fi ń dọwọ́lẹ̀, tí fi ń gbà fọ́lọ́hun.
Allah.
Ẹ̀rí wàtẹ̀bílẹ́gì hakíkọ́tà Islam, pàápàá Islam, kíyàn sì máa wá wí fún wọn bí yàn bá wá ń ṣe gbọ́ nǹkan ìwọ̀n yìí mí na azọ́mi lẹ́sàn eléyìí, kíyàn tún máa wá ṣe àṣelé oore fún wọn ní àwọn oore tí ó jẹ́ kí wọ́n gbà fọ́lọ́hun.
من أعظم وهي قربة إلى الله.
Gbogbo àwọn kan yìí yóò máa jẹ́ ní tí máa mú ní súnmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ wá gbà fọ́lọ́hun, ẹ súnmọ́ Ọlọ́run nìyẹn.
Bẹ́ẹ̀ bá fi ẹ̀sìn yín lẹ̀ tẹ́ wọ ẹ̀sìn yìí, ẹ di ẹni tí ẹ súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí.
لقول النبي صلى الله عليه وسلم.
Èyí tá a wá wí, ó ṣe déédéé mọ́rọ̀ Ànábì wa Muhammad tá ànábì sọ fún Ali ọmọ Àbí Tọ́líb, kọ́lọ̀mbà yọ́nú sí i.
لما بعثه إلى حبير.
Ìlà Khaybar, nígbà tá ànábì rán tó gbé à ń pẹ́ yá máa wá lọ ogun tí wọ́n ń pè ní Khaybar, àyè yìí tó lọ ọ̀hún pẹ̀lú dáwà wà á mọ́ra wọn ya dún wà ilal Islam. Ó wá níbo wá lọ́hùn, iṣẹ́ tó àkọ́sẹ̀ àkọ́kọ́ ọṣẹ́ rẹ tó ṣe lọ́hùn ni kò pè wọ́n sẹ́sìn. Kọ́ọ̀lù lànàbì fi ń ṣe àsọ́ọ̀lẹ̀ fún jọ náà, àsọ́ọ̀lẹ̀ ànábì jọ náà ẹlẹ́mí náà tó ń túwí fún gbogbo àwọn oníwàásí, gbogbo àwọn onídáwà, gbogbo apèpè sójú ọ̀nà Ọlọ́run. Èrè tí ń bẹ́ẹ̀mẹ̀, lára tí ń bẹ́ẹ̀mẹ̀, bó ṣe fàkìyà, bó ṣe tóbi lọ́dọ̀ Ọlọ́run ńlá ànábì wá wí fún àna rẹ̀ Ali ń jọ́nà báyìí pé
الله. فوالله
ànábì ni mo fọlọ́run búra.
لن يهدي الله بك رجلا.
Kọ́lọ́hún kó tara rẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, pẹ̀lú wáàsí tó ṣe, kọ́lọ́hún ó tara rẹ oníwàásí ayé fífi ọ̀nà mọ èèyàn kan ṣoṣo péré, ká má tẹ̀lé èèyàn méjì, mẹ́ta, mẹ́wàá, kí Ọlọ́run ó lò ẹ́ ń sábà bí ìmọ̀ọ̀nà èèyàn kan ṣoṣo sẹ́.
خير لك النعم.
Min humuri na'ami. Ó lóore fún ẹ ju àwọn ràkúnmí dẹ̀kẹ̀dẹ̀kẹ̀ tí wọ́n pọ́n rẹ́súrẹ́sú ni, tá a mọ̀ pé ń tó bá ní lásìkò ànábì ló lówó jù.
Bẹ́ẹ̀ni.
Ń túmọ̀ sí pé ẹni tí ó bá pe èèyàn kan ṣoṣo tọ́lọ́hún lo àfa kan ní sábàbí torí ẹnìkan ṣoṣo tara rẹ̀ gba Islam, ó lóore fún gbogbo wáyé lọ.
Allah. Allah.
Bí a bá gbà bẹ́ẹ̀, tá a mọ̀ bẹ́ẹ̀, a sì jẹ́jẹ́, a sì fi ìwà fi kún ẹ̀sìn, a ní jẹ́ tí ó máa léèyàn dànù sábà bẹ́ẹ̀. Ìtagbọ́ ẹ̀ ọlọ́mọṣẹ́ yóò ṣe wọ́n láǹfààní.
Àmín.
Oríire tí mẹ́mí ká sọ̀rọ̀ Ọlọ́run, ọlọ́mọṣẹ́ ìpín kan ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Afasiko yìí fi tọrọ fún gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe Saka Super, àlékún kẹ́, àlékún gẹ̀ fún bàbá, àlékún ẹ̀mí gígùn, àlékún oore, àlékún ọlá fún gbogbo àwọn ọmọ náà, àwọn Alhaji wa Abdulmujib, àwọn Alhaji wa Musa, fi kárí gbogbo bàbá wa Alhaji Abdulrazak àti gbogbo àwọn yòókù wọn, gbogbo wọn àkí wọn kan kù iṣẹ́ èyí tọ́lọ́hún lò ní sábàbí ire lára wọn yìí tí gbogbo ayé fi ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run ó lòun sábàbí oríire fún aláyàtí láti kíyámà.
Àmín.
Àwọn àfáà wa Sheikh wa Dr. Abdulrahim Sheikh Thani, Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́, àti gbogbo àwọn àfáà wa, láì gbàgbé láti tọrọ fún àwọn bàbá wa Al-Khalifa, bàbá wa Dr.
Àmín.
Abdulhamid Sheikh Thani Alao.
Àmín.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, léyìí tí ìbánu tán, tí ìbò sì tán, Ọlọ́run bá ṣe fún gbogbo wọn àti gbogbo àwọn adarí Markaz lọ́hùn àti gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe wàhálà lójú ẹ̀nà Islam. Ọlọ́run ó lò ní sábàbí oríire fáwa náà, á wà ní olóríire ayé àti talkiyama bí hakila hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.